Àgbàkin Bọ́bagúnwà ilẹ̀ Yorùbá tí ó jẹ́ gbajúgbajà àgbà olórin fújì, ìyẹn Alhaji Abdulqudus Abbas Akande, ẹni tí gbogbo ayé mọ̀ sí Obesere tàbí Ọmọ Rápálá tàbí Ológbòjò Àkọ́kọ́ tàbí Paramount King of Fuji Music, PK First, ó mà ti tú àṣírí lórí ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí àwọn kan, pàápàá àwọn tó ní àwọn jọ jẹ́ orogún nídìí iṣẹ́ orin fújì, tí wọ́n gbé dìde lórí òun láti já òun bọ́ àti láti ba ayé òun jẹ́. Ṣùgbọ́n tó lóun má dúpẹ́ wípé ìgbìmọ̀ ọ̀tẹ̀ ọ̀hún ni ló wá padà já sí ayọ̀ fóun, tó padà sọ òun di èèyàn gidi ńlá láwùjọ, pàápàá láwùjọ àwọn olórin fújì. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Obesere tó ṣẹ̀ṣẹ̀ ṣe, èyí tí wọ́n gbé sí orí ẹ̀rọ ayélujára, ìní Obesere ti jẹ́ kó di mọ̀ wípé ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, lásìkò tí òkìkí òun sì ń tàn, ìní àwọn kan ni wọ́n máa lọ dìtẹ̀ mọ́ òun láti bà ayé òun jẹ́. Ó ní ní gbogbo ìgbà tí òkìkí òun jáde, ó ní kò sí ẹni tí ó mọ̀ pé orin ṣáájẹ́ ìyún orin àṣàkáṣà ìní gbogbo ayé fi mọ òun, èyí tó tún jẹ́ káwọn kan tiẹ̀ máa pè òun ní ọba àṣàkáṣà, tó sì ní eléyìí ló ń fi rọ́ gbogbo ilẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Obesere láyé ń gbọ́, òun ní gbogbo ayé sì ń gbà tiẹ̀ jù nígbà náà. Ṣùgbọ́n ó ní ní ọdún náà tóun sọ yìí, inú fẹ́ rin ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ láti ṣe háàjì lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ní ṣe ni àwọn ọ̀tá òun náà ni wọ́n máa lọ gbé ìròyìn jáde wípé bóun bá ti òun ti sọ pé bóun bá ti ti háàjì dé lórílẹ̀‐èdè Saudi Arabia, tí òun dé láti Mecca, tóun di Aláàjì, òun ò ní kọ orin àṣàkáṣà mọ́, ìyẹn orin ṣàjẹ́ tí gbogbo ayé mọ̀ mọ́ tí ó fún un lókìkí. Obesere ní èròǹgbà àwọn tí ó wà nídìí ìròyìn ni pé àwọn olólùfẹ́ òun, nígbà tó jẹ́ pé orin àṣàkáṣà ló ń fẹ́ràn òun, bí òun bá ti dé, wọn ò ní gbà tòun mọ́, wọn yóò sì padà lẹ́yìn òun nígbà tóun ti ní òun ò kọrin àṣàkáṣà mọ́. Ṣùgbọ́n Obesere ní òun ò bẹ́nikẹ́ni sọrú ẹ̀, tó sì ní nígbà tí òun dé, níṣe ni ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òun náà wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wò pé òun ò ní kọrin àṣàkáṣà mọ́. Ṣùgbọ́n tó ní nǹkan ìgbìmọ̀tẹ̀ tí wọ́n wá gbé yìí, òun gan ló wá padà fún òun ní òkìkí, tó jẹ́ pé owó ńláńlá tóun ò gbà rí ní làwọn èèyàn wá fi bẹ̀rẹ̀ sí ní máa pe òun. Kódà ó ní ní gbogbo ìgbà tó kìkì òun tàn gbà yẹn, ó ní ìgbésí ayé ayédèrú lòun gbé, tí òun gbé ilé mìrẹ́ǹtì tóun ò tí ì nílẹ̀ lórí, tó sì ní àsìkò tóun wá dé láti Mẹ́kà náà tó fẹ́ fi ìròyìn ẹlẹ́jẹ̀ bá ayé òun jẹ́, ìwà ni ògo wá ṣẹ̀ṣẹ̀ dé tí òun ṣẹ̀ṣẹ̀ ń rí owó tabua, èyí tóun wá fi lọ kọ́ ilé ara òun tí òun wá ń gbé. Bákan náà ni Obesere tó wá jẹ́ kó di mọ̀ pípé nínú ìfọ̀rọ̀wérọ̀ náà wípé òun kì í ṣe èèyàn kékeré nídìí iṣẹ́ fújì, òun kàn kórìíra kó máa ṣàfihàn tàbí pariwo ni. Ó ní owó tóun ní ó pọ̀ rẹpẹtẹ, bẹ́ẹ̀ làwọn ọmọ bíbí inú òun wọ́n ti di èèyàn ńlá káàkiri òkè òkun tí wọ́n ń gbé, kódà àwọn míì ti nílé sókè òkun, ṣùgbọ́n tó lòun jẹ́ ẹni tí kì í ṣe àfihàn tàbí pariwo gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn olórin míì tó.